Olólùfẹ́ Yorùbá movie, ẹ wò, boundaries là bá yín mú wá, gbèdéke tàbí àmì, òun là bá yín mú wá ní inú ìgbéyàwó. Ó yẹ kí boundaries wà lóòótọ́. There is supposed to be a boundary in marriage. Ṣé ó lòdì pé kí ìyàwó ilé tàbí ọkọ kó máa lo àwọn sex toys? Ẹ jọ̀ọ́, is it good for a married man or married woman to be using sex toys? Ọkọ dẹ̀ rò pé ìyàwó fẹ́ rọ́pò òun pẹ̀lú toy ní. Ẹ wò ó, oúnjẹ tó tọ́ sọ́mọ kán mọ̀ bá gbé fájá. Ẹ wá wo marriage counselor ẹ níbi tóun gangan ti ń battle pẹ̀lú family issue tí wá dẹ̀ dá sí. Wọ́n ní wípé kí ọkọ àti ìyàwó kan ṣe kí wọ́n tẹra wọn nínú pé ṣé ìyàwó kì í wà satisfied ni àbí sọ́kọ rẹ̀ kì í tẹ́ lọ́rùn tó. Nínú The Boundaries òun la ó ti mọ̀ wádìí. Ṣẹ́gun Ògúngbè ó ṣe takuntakun níbẹ̀, Ayọ̀ Ọláìyá bẹ́ẹ̀ òun náà gbẹ̀yìn o, àti wípé Madam Mide Fúnmi Martins àwọn náà ṣe takuntakun nínú eré. Ẹ jọ̀ọ́, ẹ bá wa like, subscribe ẹ.